Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ìwọ ló bá wí. Bẹ́ẹ̀ ni, orí péèjì mi ló wà. Ọkùnrin ni ẹ́, ó dẹ̀ fẹ́ràn mi gan-an gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ṣe sọ fún mi. Ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sunkún, ó ṣẹ̀ṣẹ̀ fi ìbànújẹ́ àti omijé lójú bá mi sọ̀rọ̀ fún bíi wákàtí 2. Kódà èmi gan yọ omi lójú. Mo wá bẹ́ẹ̀ ni, mo dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ ṣe irú nǹkan báyìí. Tí n bá ti ń ṣàlàyé nǹkan tí mo sọ, ayé ẹ̀ àti school ẹ ti pàdé, ọ̀rẹ́ ni yín, ẹ nífẹ̀ẹ́ ara yín. Kódà ìwọ fúnra ẹ mọ̀ wípé obìnrin tó gbé sílé kì í ṣàgàn. Ó mọ̀ wípé ó lóyún dáadáa tó bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta nígbà tá ẹ jọ ń ṣe wọléwọ̀de ní school tó ṣẹ́yún fún ẹ. Ó dẹ̀ mọ̀ wípé lẹ́yìn ìgbà tó fẹ́, ó ti lóyún bí ẹ̀ẹ̀mẹrin àbí ẹ̀ẹ̀mẹ́ta tóyún yẹn ti bàjẹ́. Kódà ó fi ìkan bí premature níbi ọdún 4 sẹ́yìn. Ọmọ yẹn jẹ́ bí oṣù 6, ṣùgbọ́n ọmọ yẹn ò survive nínú incubator, ó padà lẹ́yìn ọjọ́ 6. Ó mọ̀ wípé ìyàwó ẹ̀ fẹ́ràn ẹ̀, ó dẹ̀ mọ̀ wípé ìwọ náà fẹ́ràn ìyàwó ẹ̀. Ó mọ̀ wípé bí ọdún 11 lẹ ti jọ dúró tẹ́ ń wojú Ọlọ́run fọmọ, oyún á bàjẹ́ lóríṣiríṣi. Ó dẹ̀ mọ̀ wípé obìnrin dáadáa ni. Ó rántí ìlérí kan tó o bá ṣe lọ́jọ́ tó pè ẹ́ lóru ọ̀gànjọ́, tó ní tó o bá ti 40, ọjọ́ tó o bá ti 40, tóun bá realize wípé òun ò bímọ fún ẹ, òun á yọ̀ǹda ẹ pé kó lọ fẹ́ yàwó, ṣùgbọ́n kó o fẹ́ ọmọ kékeré tàbí kó o jẹ́ kóun fẹ́ ọmọ kékeré fún ẹ tí ò ní máa gun òun gàràgàrà, tóun á mú bí àbúrò. Ó rántí ìlérí tó ṣe fún lálẹ́ ọjọ́ yẹn, tó sọ fún pé kó yé sọ̀sọ́kùsọ, kò sí ohun tó jọ́. Àmọ́ Ọlọ́run gbé kádàrà dé. Gbogbo nǹkan tí Ọlọ́run tó bá ti kọ, kò sẹ́dá tó lè yí padà. Ẹlòmíì ti lóyún fún ẹ, ó dẹ̀ ti lọ so yìgì ọmọ yẹn lẹ́yìn ìyàwó ẹ. Gẹ́gẹ́ bí mo ti sọ fún mi, ò lè dá ẹ lẹ́bi. Ó lè nídìí tó fi fẹ́ sọ fún, bóyá òun wò wípé tó bá mọ̀, àbá nínú jẹ́, ó lè wọ depression. Ó dẹ̀ lè má fẹ́ kó wọ depression, tàbí ìfẹ́ tó ní sí kẹ́rù máa bẹ̀ wípé tó bá gbọ́ wípé oníyàwó mi, ó lè fi ẹ́ lẹ̀ kó sá lọ, tàbí kó fẹ́ protect ẹ̀. O mọ reason tó fi lọ ṣe lẹ́yìn ẹ̀. Àmọ́ àṣírí ti wá tú sí lọ́wọ́, ó ti mọ̀. Lóòótọ́ mo sọ fún ó overreact, torí ó ní ọjọ́ tó máa confront ẹ lóru, ó lóun fi ọ̀bẹ sí ọwọ́, òun ní kó o máa jẹ́wọ́. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni ọ̀rọ̀ ò bá dé bá, ẹni ìjà ò bá dé bá, ní pèrè ẹ̀ lóbìnrin, ní pèrè ẹ̀ lọ́kùnrin. Kò ṣẹlẹ̀ sí mi rí, èmi náà ò mọ bí mo ṣe máa react. Ó jẹ́wọ́ fún, ó dẹ̀ ṣàlàyé fún, ó dẹ̀ kúrò nínú ilé oṣù kan àbọ̀, ó padà wálé. Mo dá lẹ́bi, àmọ́ ọ̀nà tó wá ń gbọ́rọ̀ gbà yìí ò dáa. Má torí wípé Ọlọ́run ti dáwọ́ lóhùn kó sọ ìfẹ́ ẹ̀ nù. Má torí pé Ọlọ́run ti dá ẹ lóhùn kó pa ìyàwó ẹ tó jẹ́ best friend ẹ, tó dẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́, kó pátì fà á mọ́ra. Tó bá jẹ́ wípé o fẹ́ yàwó lé, o ti bímọ, torí mùsùlùmí nìyí, ká nípa o fẹ́ yàwó lé tó ti bímọ, àá sọ fún wípé kó farabalẹ̀, kó máa wojú àwọn ọmọ ẹ̀, kó ro tàwọn ọmọ ẹ̀, kó gbà fọlọ́run. Àmọ́ ìwọ lọ́lọ́run ti dá lóhùn yìí.
Ìwọ ló ní, kò lẹ́lòmíì, kò lọ́mọ tó fẹ́ wojú. You can't just abandon him, abandon her at this moment. She needs you now. Mi ì máa advice tán fún ẹ, ṣùgbọ́n wípé kó máa lọ, káwọn ẹbí ẹ wá dúró wípé kó máa lọ, kò tọ́nà. Tó bá jẹ́ bàbá ẹ ló bí, tó bá jẹ́ ìyá ẹ ló bí tó jóbìnrin, Ọlọ́run ló ń ṣọmọ, kò sí lọ́wọ́ ẹ̀, kádàrá ni. Kò dẹ̀ sẹ́ni tó lè kọ́ Ọlọ́run lójú tọ́lọ́run ò bá tí ì ṣe tán. Òní la rí, kò sẹ́ni tó mọ̀la. Ṣèbínú tó fi gbé eléyìí tó ń bàjẹ́ náà, ó sì wà ń bẹ̀, ó sì lè fi gbọ́mọ jó. Má wàá abandon ẹ̀. Èyí tó wá ṣe tó dùn mí jù, nítorí pé ó ń bínú, ó ń ṣépè, ó ń fìtara sọ̀rọ̀, ẹ wá gbé lọ police station, ẹ ní kó wá lọ sign undertaking wípé ìyàwó tó lóyún fún ẹ tó ṣẹ̀ fẹ́, wípé under no circumstances kò sí nǹkan tó máa ṣe. That is ridiculous. That is humiliating. It is depressing. Ìyá ńlá ti gbé sánlẹ̀, ìwọ àti àwọn mọ̀lẹ́bí ẹ̀ wá ní kéékèèké tó ń gorí ẹ̀. Bàbá mi, má ṣe bẹ́ẹ̀ fún un. Ó mọ̀ pé o nífẹ̀ẹ́ òun, òun náà dẹ̀ nífẹ̀ẹ́. Bó ṣe react normal, kò bímọ. Ẹlòmíì ti wá lóyún fọ́kọ ẹ̀, ìta ló ti wá gbọ́, ó wá ní kò ní tara. Ṣé kó fò sókè kó lọ́lọ́run ṣeun ni? Ṣé ó mọ̀ pé ìjà méjì ló ń jà? Ó ń bá ẹja ìjà wípé ẹlòmíì ti já òun gbà, ó ti jẹ́ ẹgbà lọ́wọ́ òun. Ó tún bá Ọlọ́run gan bínú wípé ó ṣe ṣe ọ̀rọ̀ ń báyìí, pé báwo ni tòun ṣe jẹ́ báyìí. Tí ò bá ní ìyá, tí ò ní bàbá ńkọ́? Ṣé kó lọ parẹ́ ẹ̀ ni? Mùsùlùmí ni ẹ́, ó lẹ́tọ̀ọ́ láti fẹ́ ìyàwó méjì, kódà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run ò wá ní kó ba ìkan nínú jẹ́ fún ìkan. Mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Ṣọmọ burúkú ni? Yàtọ̀ sí wípé ó ní challenges nípa ìbímọ, ṣọmọ burúkú ni? Gbogbo ohun tó bá ń ṣe lẹ́yìn ìgbà tó ti gbọ́ wípé ó bímọ, obìnrin ni ẹ, kò dáná fún ẹ dáadáa mọ́, kò bẹ́ẹ̀ ṣeré dáadáa mọ́, á kọ́kọ́ react kó tó calm down lára ẹ̀. Má abandon ẹ̀ báyìí. Ẹ̀yin ẹbí ọkọ náà tó máa ń jẹ́ nítorí wípé obìnrin ò bímọ, ẹ wá àrèjì ìyàwó fọ́mọ yín, ẹ wá máa kọrin lílọ ló lọ fẹ́lẹ̀ tí ò bímọ. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bímọ obìnrin o. Tó bá jẹ́ ọmọ mi obìnrin lórí irú challenges bẹ́ẹ̀ kọ́, táwọn ẹbí ọkọ ẹ̀ wá ń ṣerú ẹ̀ fún, báwo ló ṣe máa rí? Báwo ló ṣe máa jẹ́? Ṣé èyí tó wá bímọ fún yín, tó lóyún fún yín, ṣáńgẹ́lì ni? Ṣé wọ́n ló ti bí tiẹ̀ mọ́? Ṣé wọ́n ti sọ fún yín pé ó ti bí eléyìí tí ọmọbìnrin yìí máa bí? Ṣé wọ́n sọ fún yín pé ó ti bímọ tiẹ̀ ni? Èyí ìyàwó tá ẹ ṣe ẹ̀fẹ́ náà tán sọ wípé ó ń dá sí ọ̀rọ̀ tí ó kàn, tó ń send text messages yìí pé ṣé ìyàwó yìí ò ti máa yà lè ṣá, ṣé ìyàwó ẹ̀ fún ẹ lóúnjẹ? Ẹ sọ fún wípé ẹnu ẹ ò gbà á, kò sí nǹkan tó kàn án. Tí ìbá dẹ̀ ṣe ọmọ tí ò sí nínú ìgbéyàwó yẹn, ọkọ yẹn ò ní pàdé ẹ o. Kó má rò wípé òun ni áńgẹ́lì o. Tí ìbá ṣe wípé kò sọmọ láàrin lọ́kọláya, òun ò tiẹ̀ ní come into the picture rárá rárá. Kó ṣọ́ra ṣe, kó ṣọ́ra ṣe, kó tẹríba fún ẹni tó bá lé. Kò dẹ̀ síbi tẹ́ ẹ wá jókòó sí, tẹ́ ẹ ti fa ìyálé fún ìyàwó, tẹ́ ẹ ti fa ìyàwó fún ìyálé, ẹ wá fẹ́ lé òun lọ. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ìwọ ni mo bá nífẹ̀ẹ́, ìwọ ni mo bá lọ́rọ̀ jàre. Ìwọ ọkọ, fa ìyàwó ẹ̀ mọ́ra. Adáranjẹ ni ẹ o. Ọlọ́run á bí ẹ àtìyàwó àtọmọ bó o ti ṣe ṣe wọ́n ní àwọn tó ń fi síǹkì ẹ̀. Ọmọ yẹn wà nínú ìbànújẹ́, fà á mọ́ra. Ìyàwó kejì tó lóyún fún ẹ náà, fà á mọ́ra. Ó ti do níyàwó méjì nìyẹn, ṣe déédéé láàrin wọn. Ọlọ́run tó dẹ́ ẹ lóhùn lára ìyàwó kékeré á dẹ́ ẹ lóhùn lára ìyàwó àgbà. Má wàá fojú ẹ̀ ráre. Rántí ìbẹ̀rẹ̀, rántí ìfàyàlú àyà, rántí ìfẹ́, Rántí dáadáa tẹ́ ẹ ti jọ ṣe fúnra yín. Gbogbo ẹ̀yin tí irú nǹkan báyìí bá wá ṣẹlẹ̀ ní agboolé yín, ẹ fèyí kọ́gbọ́n. Ẹ má fi ọmọ pa obìnrin lẹ́kún mọ́. Ẹ má mi mọ bí mo ṣe fẹ́ sọ. Ẹ má jẹ́ kí àwọn tí ó wà nírú ipò yìí kí wọ́n sunkún ìbànújẹ́ nípa ẹ̀gbin àti ìyà tẹ́ fi ń ṣe orí wọn. Mo bẹ̀ yín ni o. Ọlọ́run àti ilé àti ọ̀nà ètò. Ìyàwó ẹ̀ ò mọ̀ pé mo máa ṣe eléyìí, ṣùgbọ́n ó mọ rẹ̀. Obìnrin tó dẹ̀ ṣẹlẹ̀ sí náà mọ rẹ̀. Àbúrò ẹ̀ tó hate mi nítorí pé mo máa ń sọ̀rọ̀ nípa polygyny, òun ló wá support ẹ báyìí, tó support bọ̀dá tiẹ̀ nítorí polygyny. Ṣé o ti rí i pé ó yẹ kó o ronú dáadáa? Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Mo wá fẹ́ sọ fún yín, Hajj Mikot, o lè mú ìyáálé ẹ tí ò tí ì bímọ fún ẹ, kó pe Hajj Mikot, kẹjọ lọ sí Mọ́kà, kẹ lọ tawaf, kẹ lọ túbá níwájú Ọlọ́run. Ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ti jọ ṣẹ̀ nígbà tẹ́ ẹ wà ní school, ó lè jẹ́ ọmọ oyún tẹ́ ẹ ti ṣẹ́ ń gbà yẹn. Ẹ lọ túbá níwájú Ọlọ́run, ẹ lọ bẹ̀ Ọlọ́run. Ọlọ́run tó ti ara tó mú ẹ kó rí dùnú lára ìyàwó kejì, á fún ẹ ní dùnú lára ìfẹ́ àárọ̀ ẹ, your best friend. Ẹ pé Hajj Mikot, àwọn nìkan ló lè yín mú yín lọ hajj tẹ́ ẹ máa ṣe iṣẹ́ yín láṣepé. Ẹ lọ hajj pẹ̀lú Hajj Mikot, 8.5 million ní àwọn ẹlẹ́lẹ̀ kó adúrú owó yẹn fún, tí wọ́n ní lù yín ní jìbìtì, tí wọ́n ní sọ wípé ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tí ìfẹ́ kẹ́ ẹ lọ ni tán máa wí àwáwí asán nígbà tán bá gbowó yín tán. Ẹ pé Hajj Mikot, kẹ́ ẹ lọ jọ́sìn fọlọ́run ọba. Ọlọ́run á dẹ̀ pa yín lẹ́rìn ayọ̀. Mi ìfẹ́ kí ilé yẹn bàjẹ́, ilé yín ò ní bàjẹ́. Ẹ pé Hajj Mikot, òun ni surest plug wa lórí Mẹ́wàá Kíans láìtì slot ló kù. Mo fọlọ́run bẹ̀yìn, ẹ pé Hajj Mikot. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.